Rónkẹ́ Odùsànyà, gbajúgbajà òṣèré ilẹ̀ wa ní eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Flaky Ìdídowó, kí ẹnu bọ̀rọ̀ tí kò sì dákẹ́ ń bẹ́ o nítorí Fẹ́mi Adébáyọ̀ wọn mi rí màbo nídìí iṣẹ́ tíátà. Ẹ wá gbóhùn ọ̀rọ̀ tó sọ jáde.
Ọ̀rọ̀ Davido ló lu orí ayélujára pa báyìí o. Ǹjẹ́ yìí náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin olórin tàkasúfèé ní?
Kẹ́mi Àmì, ọmọkùnrin tí máa ń bá ní wáyà àtọkọ lórí ayélujára, ìyẹn ọ̀rẹ́ Ṣèyí Tinubu, ọmọ ààrẹ wa, ti padà jáde sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ tó sọ lu orí ayélujára gbàá tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Èyí lohun tó sọ o. Ẹ farabalẹ̀ báyìí, ẹ jẹ́ ká jọ gbádùn àwọn àkójọpọ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Lẹ́kẹ́ Miami ti padà jáde sọ̀rọ̀ síta báyìí o láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ó sọ kalẹ̀ tí ó sì ti lu orí ayélujára pa.
Ọ̀rọ̀ Ṣèyí Tinubu, ọmọ ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, táwọn èèyàn sì ti gba wèrè rẹ̀ kan lórí ayélujára.
Ṣebí lọ́sẹ̀ yìí ni Lẹ́gẹ́ Miami
ọmọ tó máa ń bá ní wá aya àti ọkọ lórí ayélujára ní gbé ọ̀rọ̀ kan sí orí ìkànnì rẹ̀, gẹ́gẹ́ bí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ṣe mọ̀ wípé ọmọ ààrẹ wa ní Lẹ́gẹ́, ọ̀rẹ́ Ṣèyí Tinubu ni o, tó sì bọ́ síta tó wípé òun kò enjoy ìbáṣepọ̀ òun gẹ́gẹ́ bí eléyìí tó wà láàrin òun àti Ṣèyí Tinubu mọ́ o.
ọ̀rẹ́
Ní èyí tí àwọn olólùfẹ́ Lẹ́gẹ́ Miami gbé ọ̀rọ̀ náà kárí lórí ayélujára tí wọ́n sì ń drag Lẹ́gẹ́ Miami wípé tí wọ́n fẹ́ kọ́ máa kówó fún ọ ní àbọ̀ fẹ́ kọ́ máa kówó òlù fún ọ, àbí kí ló fẹ́ sọ pé o enjoy nínú ìbá rẹ̀ mọ́mọ́ jẹ́ DSS ó gbé ọ, àbí torí wípé kò máa bu owó fún ọ yàfò yàfò, tí àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní drag Lẹ́gẹ́ Miami lórí ayélujára nípasẹ̀ ọ̀rọ̀ yìí.
bàbá
Lẹ́gẹ́ Miami ti wá jáde síta láti clarify ọ̀rọ̀ yìí o, eléyìí tí ó sọ wípé òun kò gbádùn ìbáṣepọ̀ àwọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó wà láàrin òun àti Ṣèyí Tinubu o. Ó wípé bí mo bá pe Ṣèyí Tinubu bíi 100 times lójúmọ́, kò ní gbé ìpè mi bó tilẹ̀ wù kó mọ́ o. Tó bá wá di bí nǹkan bí aago 2 òru, yóò àyẹ̀sẹ̀ mọ́ pé padà pé ẹ ló ń fà Lẹ́gẹ́ Miami, mo rí miss call ẹ lójúmọ́.
Tí mo mean ní o, tí mo fi sọ wípé mi ò gbádùn ìbáṣepọ̀ àwa méjèèjì mọ́ o, tó já sí wípé àwọn èèyàn mọ̀ mí sí ọ̀rẹ́ Ṣèyí Tinubu lóòótọ́, gbogbo àwọn ọmọ ìta pátápátá, owó tí mò ń rí lórí online matchmaking tí mo sì mọ̀ bí mo ń ṣẹ́tù wọn, torí bí ìwé mi wọ́n ṣe máa ń hèlì mi.
Ọmọ Tinubu, ọ̀rẹ́ ọmọ Tinubu táwọn èèyàn máa ń pè mí yẹn, owó ńlá làwọn èèyàn máa ń gbà lọ́wọ́ mi ń gbòòrò ayé.
Èyí tí mo bá ń sọ wípé mi kò gbádùn ìbáṣepọ̀ eléyìí tí ó wà láàrin èmi àti Ṣèyí Tinubu mọ́, kì í ṣe ọ̀rọ̀ owó ni mò ń sọ rárá o. Ọ̀rọ̀ kí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ní àsìkò ara wọn láti jọ sọ̀rọ̀ papọ̀, láti jáde papọ̀. Ohun èyí tí mò sì ń gbìyànjú àti sọ ni wípé Ṣèyí Tinubu kàn jẹ́ ọ̀rẹ́ mi ni o, kò ní àsìkò tèmi láti jọ wà papọ̀, àní ká tiẹ̀ jọ lọ́ọ̀jì papọ̀ fún dídí ọ̀sẹ̀ kan gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ká jọ wà papọ̀. Èyí tó wá mú kí àwọn olólùfẹ́ rẹ̀ máa sọ wípé ọba ti la ọ̀rọ̀ yẹn láti lẹ̀ tẹ́lẹ̀, àròpọ̀ owó lọ fẹ́ máa tọrọ lọ́wọ́ Ṣèyí Tinubu ni.
Rónkẹ́ Odùsànyà, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì tún mọ̀ sí Flaky Ìdídowó, ṣàlàyé lórí àwọn ìpèníjà ńlá eléyìí tí ó ní nínú iṣẹ́ òṣèré tíátà yìí, eléyìí tí ó yàn láàyò
láti máa fi ṣe iṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀.
Nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí ó ṣe lórí ayélujára, ó di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé ṣé ẹ rí gbogbo àwọn ọkùnrin tí ẹ rí yẹn, bí wọn kò bá wípé àwọn nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí òṣèré, láwọn nífẹ̀ẹ́ yín gẹ́gẹ́ bí òṣèré, yálà ó jẹ́ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn gan-an ni wọ́n nífẹ̀ẹ́ sí ni, àbí owó tí ó wà lọ́wọ́ òṣèré yẹn gan-an ni wọ́n fẹ́ kojú bọ̀.
Jẹ́ Bá Bí mo bá fẹ́ òṣèré yìí, ayé túbọ̀ tó máa rọrùn fún mi gan-an ju tàtẹ̀yìnwá lọ. Kódà tó bá sì já sí wípé
Ọmọbìnrin tí mi ò bá fún lówó gan kò ní ríro nígbà kọ̀ọ̀kan.
Nínú ìdíṣẹ́ wa yìí, ẹni afẹ́ la mọ̀, a ò mọ̀ mẹ́ni tó fẹ́ ni dénúdénú. Gẹ́gẹ́ bí òṣèré tí èmi wá jẹ́, mo mọ̀ wípé kò easy fún àwọn òṣèrébìnrin pẹ̀lú bí wọ́n ṣe máa ń pọ́n àwọn òṣèrébìnrin wa lé tí wọn kò sì pọ́n àwọn ọkọ wọn lé bẹ́ẹ̀ pẹ̀lú.
Báyìí lọmọbìnrin yìí ṣe bí àpẹẹrẹ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí àpẹẹrẹ bí èmi àti olólùfẹ́ mi, ìyẹn baby mi, bá a bá jọ lọ ra epo nílé epo, níṣe ni wọ́n mọ ṣùgbà ká mi, tí wọ́n sì mọ kí mi, tí wọ́n mọ kì mí wípé àwọn gbádùn bẹ́ẹ̀ ṣe máa ń ṣeré yẹn, a gbádùn àwọn movie yín la jẹ́ o.
Tí wọ́n sì fọkọ mi sílẹ̀ lórí ìdúró tí wọn ò ní kí, tí wọ́n sì mọ kí èmi, tí wọ́n mọ kì mí. Bẹ́ẹ̀ ti mọ̀ pé ẹlẹ́ran ara làwọn ọkọ wa yìí náà, àwọn ọkùnrin ẹ̀ ó yé yín. Bí ọkùnrin ò bá rí àmójúnù, tí kò bá ní àrímójúnù àti àfọkànkúrò pátápátá, yóò dìjà o. Torí bẹ́ẹ̀ lọkùnrin mi yóò rò wípé wọ́n Fèmí kalẹ̀ lórí ìdúró, bẹ́ẹ̀ ni wọ́n sì ń kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá. Ṣé o ò lè sọ fún wọn pé adé orí rẹ ni mí, àbẹ́mi lọ́kọ rẹ, kí wọ́n sì kí èmi náà dáadáa? Lẹ́yìn máa ń fa ọ̀pọ̀lọpọ̀ nínú ìdílé. Báyìí lọmọbìnrin yìí kẹnu bọ̀rọ̀ wípé bọ́kùnrin kò bá rí àrímójúnù, kò lè fẹ́ òṣèrébìnrin ó ti ń ṣiṣẹ́ tíátà o. Tó sì ṣe àpèjúwe wípé ó jẹ́ ohun tó nira láti lè mú fámílì papọ̀ mọ́ iṣẹ́ òṣèré yìí gẹ́gẹ́ bí ọmọbìnrin. Àpẹẹrẹ ni wípé bí mo bá dágbére fọ́kọ mi wípé tọ́ mò ń lọ di iṣẹ́ òṣèré o, ó sì dáago 6 kí n tó dé. Ó lè jẹ́ pé ìgbà tí mo débẹ̀ láago 11 àárọ̀ gan-an ni wọ́n sọ pé kámẹ́rà ọ̀tàn kò ṣiṣẹ́, kí wọ́n tó gbé lọ́dọ̀ ẹni tí yóò tún ṣe, kí wọ́n tó ṣe gbogbo ẹ̀ tán, ó lè jẹ́ págo 6 tí mo dágbére fọ́kọ mi nílé gan-an lásẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ya sinimá. Nígbà míì sì ń bẹ tó jẹ́ pé aago 2 òru ní tó wọlé. Ẹ wá worú ọkùnrin bẹ́ẹ̀ tí kò bá rí àrímójúnù tàbí tí wọ́n bá ti ń fún un láwọn information kan ta tẹ́lẹ̀ wípé tọ́ ìwọ nìkan kọ́ ló ń jẹ́ṣẹ́ aya rẹ̀, ǹjẹ́ kò ní máa rèrò kèrò tó sì lè mú kídìílé dàrú kó fọ́ yangayanga pátápátá. Lọmọbìnrin yìí ń lọ́gùn pé ohun tó ti ṣẹlẹ̀ dáadáa sóhun ni tó wọ́n dágbére pé tọ́ òun ò dé ní yago báyìí, kódà òru gànjọ́ lòun ò tó wọlé torí pé iṣẹ́ wa yìí kò fẹ́ orogún rárá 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 o. Ọmọkùnrin tí kò bá dé understand iṣẹ́ wa yìí níṣẹ́ ni yóò máa rò wípé onírìnkùnrin ni àwọn obìnrin wa jẹ́ nínú iṣẹ́ tíátà o. Bí mo ṣe wà yìí, wọ́n dìídì sọ fún mi ni wípé tí mi kò bá fẹ́ Fẹ́mi Adébáyọ̀, mi kò ní rọ́nà lọ òṣèré tíátà yìí nígbà náà lọ́hùn-ún. Ojú mi fẹ́ẹ̀ bó, ojú mi hàn mẹ́wàá pẹ̀lú tí wọ́n fi ojú mi rí. Ọmọ ọ̀gá mi ni Fẹ́mi Adébáyọ̀ jẹ́ lóòótọ́, tí a sì máa ń ṣeré gan, kódà a máa ń sọ̀rọ̀ gidigidi, a wà too very close lọ́dún náà lọ́hùn. Kí Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí bàbá Arájí, òun ló máa ń gbaná ojú mi nígbà náà lọ́hùn wípé mi ò níbi rẹ̀ o. Yóò sì máa lé fùrù kọ́kọ́ wípé wo bí tó o bá ti fẹ́ Fẹ́mi ọmọ ọ̀gá rẹ̀, o ò lè rọ́nà lọ níbi iṣẹ́ yìí. Kò ní sáyè fún rárá rárá. Pé bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má ṣe mí báyìí, ẹ ṣàánú mi. Ní bàbá yìí ọmọ ṣàlàyé fún mi wípé ṣé báwọn obìnrin ẹlẹgbẹ́ rẹ̀ ń ṣe, kí ló dé tí wọ́n fẹ́ ṣerú ẹ̀? Ṣùgbọ́n inú mi dùn lọ́jọ́ kan. Lára Fẹ́mi Adébáyọ̀ ló wípé ó lóun ò ṣe, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sílẹ̀. Ó lóun ò ṣe, ọ̀rẹ́ mi lásán ló jẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sílẹ̀. Èyí ló wá mú kí ọ̀rẹ́ mi àti Fẹ́mi tún wá gbókan sí nígbà náà lọ́hùn o, tó sì wá jẹ́ wípé èmi àti Fẹ́mi Adébáyọ̀ tún wá close gan ju tàtẹ̀yìnwá lọ. Ènìyàn dáadáa ni Fẹ́mi Adébáyọ̀, ẹni tí ìwà rẹ̀ dáa ni, tí inú rẹ̀ sì mọ́, ọmọkùnrin tó rẹwà dáadáa ni lóòótọ́. Kì í ṣe wípé Fẹ́mi ọmọ ọ̀gá mi kò láǹfààní láti ṣe mí síbáṣíbá àbí ṣàkàṣàkà nígbà náà, ṣùgbọ́n ó jẹ́ ènìyàn tó dára, ó sì jẹ́ èèyàn dáadáa. Mi ò lè gbàgbé láyéláyé mi. Ó ní ẹ fi sílẹ̀ o, ẹ bá ń fi sílẹ̀ jọ torí Ọlọ́run, ọ̀rẹ́ mi ni. Ó lóun ò ṣe. Ìdí sì ni wípé kì í ṣe wípé Fẹ́mi Adébáyọ̀ kò dára lọ́mọkùnrin àbí kò rẹwà tó rárá o, ṣùgbọ́n mo ti ní ìpinnu fún ara mi wípé nídìí iṣẹ́ tíátà yìí, mi ì fẹ́ ní olólùfẹ́ kankan bó tilẹ̀ wù kó mọ. Iṣẹ́ mi nìkan ni mo fẹ́ yàn gẹ́gẹ́ bí olólùfẹ́ mi.
Tàbùkù
Kò bá ẹnikẹ́ni tó ṣe irú ẹ̀ o. Ohun èyí tí ó wo ní kálukú nínú iṣẹ́ èdè tíátà yìí ó sọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ lọmọbìnrin yìí sì tún mẹ́nu bà orí ọ̀rọ̀ ọjọ́ mọ́ni gbàgbé rẹ̀. Ó wí pé ọjọ́ tí òun bí àkọ́bí òun, ìyẹn Olúwa dára sí mi, ọjọ́ mọ́ni gbàgbé tó lágbára fún mi ni, torí wípé odidi ọjọ́ 4 báyìí ni mo fi rọbí ọmọ náà kó tó di pé ó wá sílé ayé o.
Lẹ́yìn
Ìgbà tó sì tún délé ayé náà tán kọ́, ìtọ́mọ náà fojú mi rí tọ́, Ọlọ́run ọba ló lẹ̀mí mi.
Torí pé
Lẹ́yìn ọ̀sẹ̀ 3 tí mo bí ọmọ yìí tán, kódà mo ṣẹ̀ṣẹ̀ fún lóúnjẹ tán ni, mi ìmọ̀ tó gbé mi ṣubú. Nígbà tí màá sì dìde lẹ́yìn wákàtí mélòó kan, inú àgbàrá ẹ̀jẹ̀ ni mo bára mi. Kódà ohun tó ṣe mí nígbà náà, mi ò lè fi ẹnu ṣàlàyé rẹ̀ dùn ní àárọ̀ yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Fún ìlàkọjá mi àtọba tó lẹ̀mí mi tí ò jíjẹ́ kẹ́mi mi ò rí kọjá.
Báyìí ni Rónkẹ́ ṣe ṣàlàyé àwọn ìdojúkọ rẹ̀ lẹ́nu iṣẹ́ rẹ̀ o, àti bí wọ́n ṣe kàn ń pa fún pé tí kò bá fẹ́ Fẹ́mi Adébáyọ̀ kò lè rọ́nà lọ lẹ́nu iṣẹ́ yìí, tí Ọlọ́run sì bá a ṣe tí Fẹ́mi Adébáyọ̀ ní kí wọ́n fi sílẹ̀, ọ̀rẹ́ ló jẹ́ sóhun.
Ǹjẹ́ ẹ̀yin náà ti gbọ́ wípé Davido, ọmọkùnrin olórin gbajúgbajà ní èyí tí ayé ń fẹ́, olórin tàkasúfèé táwọn èèyàn sì ń gba tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí,
lórí ayélujára pa báyìí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé Davido ní ọmọ méjì,
obìnrin méjì, àkọ́bí rẹ̀ àtẹ́lẹ̀ tó tẹ̀lé, ìyẹn Ìmàdé àti Veronica. Davido ló mọ̀ sí bẹ́ẹ̀ ra mọ́tò fún àwọn ọmọ méjèèjì, mọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ ló rà fún wọn gẹ́gẹ́ bí Christmas gift. Láàrin tó gbé sórí ayélujára lórí ìkànnì rẹ̀ wípé òun ti ra mọ́tò fún àwọn àkọ́bí àti ẹlẹ́ẹ̀kejì òun, Ìmàdé àti Veronica. GS8 SUV ló lọ rà fún àwọn méjèèjì yìí o. Gángan fúnra rẹ̀ ló sì gbé sórí ìkànnì rẹ̀ wípé tọ́, Christmas gift eléyìí tó wọ́n rà fún àwọn ọmọ òun nìyí o, ìtọ́ra fàkọ́kọ́ àtẹ́lẹ̀kejì, GS8 SUV, mọ́tò tó lékè kánlẹ̀ ló rà fún wọn o. Gẹ́gẹ́ bí ẹ̀bùn ọdún. Èyí làwọn olólùfẹ́ Davido rí tí wọ́n sì fi ń ṣe é ládùúrà wípé tọ́, ẹ̀mí àwọn ọmọ náà ni yóò lò, bó tilẹ̀ jẹ́ wípé gbogbo wa la mọ̀ wípé àwọn ìyá wọn gan ni yóò gbádùn eléyìí tó pọ̀ jù nínú ẹ̀. Ṣùgbọ́n níṣe làwọn èèyàn ń ṣe ládùúrà fún Davido wípé tọ́, ó kù tọ́jú àwọn ọmọ rẹ̀ o, ẹ̀mí wọn ni yóò lò.
Ó sì kú
Ìnáwó takuntakun tọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn ọmọ Davido, Ìmàdí àti Veronica, ẹ lọ sórí péjì wọn kẹ́yìn náà kí wọ́n congratulation o. Báwọn yẹn ṣe ń kí Davido lọ́wọ́ làwọn èèyàn ń kí àwọn ọmọ wọn náà kú.